Allahu khairun amma yushrikun. Gbogbo ohun tí èèyàn bá ṣe, Ọlọ́run fẹ́ràn ẹ pé kéèyàn ti tàmíd síwájú ní gbogbo akọ́sọ pé AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
A dúpẹ́ fún Ọlọ́run fún ibi tí Ọlọ́run ní ká wà lénìí. Ká tó sọ̀rọ̀ níwọ̀nba, àwọn ọlọ́lá wa mai martaba, gbogbo nǹkan ní máa ń ní sábàbí. Tó bá já sí pé bàbá wa ìmáàmù àgbà tèní, irú àwọn àgbàlagbà báyìí wọ́n máa tẹ̀lé wọn káàkiri. Ẹni tọ́lọ́run fi ṣe sábàbí rẹ̀, òun náà ni bàbá wa mai martaba ọba.
Sheikh, Sheikh, الله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله
العلي العظيم.
Ọlọ́run ju ìdáyà ẹ̀ sí wọn lọ́kàn gbìn, wọ́n sì tẹ̀lé. Tí èèyàn bá wá ṣerú nǹkan báyìí, èyí ó máa retí nǹkan méjì. Àkọ́kọ́, ǹjẹ́ yóò ní kọ̀búl, yóò ní ìgbàwọlé lọ́dọ̀ aráàlú? Ẹ̀ẹ̀kejì, àbí yóò ní ìrọ́dù pé àgbà àgbà? Ṣùgbọ́n a rí i pé èyí tó dájú ni pé ó ní ìgbàwọlé lọ́dọ̀ aráàlú. Ó fẹ́ lè jásí pé míà fi míà, ọgọ́rùn-ún ọgọ́rùn-ún. So òun ni gbogbo ohun tá a bá ṣe lẹ́yìn ìgbà tá a ti dúpẹ́ fún Ọlọ́run, àtọrọ kẹfà nẹ́bì, bàbá wa mai martaba, ká sọ pé ṣé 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 la ya'simuka minan nas, la takhafu
ولا قوة إلا بالله.
Gbogbo àdúrà tá a lè máa ṣe, ó ti wà lábẹ́ wallahi ya'simuka, ká ṣe líláfí kọ̀ọ̀kan sí. Ọpẹ́ wa ẹlẹ́ẹ̀kejì, àwọn aláṣẹ, àwọn àfáwà Ubandoma, àbí kí n sọ pé the first Ubandoma
Afáwùlọ́.
fún gbogbo tí ń jẹ́ Imaratu Ìlọrin. Àwọn àti bàbá wọn, wọn ò mú ọmú òdì. Mo béèrè lọ́dọ̀ bàbá Makana, àwọn náà máa ń sábà lo ọ̀rọ̀ wọn. Kí ni ìtumọ̀ wọn mú òdì? Wọ́n ní tí ìyá bá bímọ kínní, tó bá yẹ pé ọyàn ọ̀tún ló bá kọ́ gbé sí lẹ́nu, ó wá bímọ kejì, ọyàn òsì ló gbé sí lẹ́nu. Àwọn ọmọ yẹn lè fẹ́ra wọn, lè máa fẹ́ra wọn, ṣùgbọ́n wọ́n máa takora wọn lọ́pọ̀lọpọ̀ gbà. So wọn ò mú wọn. A rí i pé bàbá Ubandoma tí Ọlọ́run fi oore yìí ṣe ọ̀gá wọn, wọ́n á gbà pé àwọn kọ́ bàbá àwọn lọ́lọ́run ṣe oore yìí fún. So èyí tí ó máa jẹ́ ikmalul khair lórí gbogbo ziyara tiwa sí àwọn mukhtarun, àwọn alkiram inú ìlú yìí, àfi kí á dọ́dọ̀ bàbá wọn. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún mi, kí ní ẹ̀ wú mi lórí púpọ̀ pé ǹjẹ́ gbogbo èèyàn ní máa ń ronú bí àwọn ṣe ronú yìí. Ó jẹ́ kí n gbà wípé in táwa náà fẹ́ ṣe ní dèdé àkókò yìí, ká drop ẹ̀. So in tó gbé wa wá sà, òun ni ìgbà tọ́lọ̀ ń ṣe oore yìí, a rí àṣẹ gbà láti ọ̀dọ̀ àwọn bàbá pé ẹ lọ mú ìmáàmù àgbà bá àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan inú ìlú yìí. List tó kọ́ wà nílẹ̀ 30, nígbà tó yọ di 33, nígbà tó yọ tún lékún. Wíwá bí ta wá bí lénìí, àwọn Súfí tán wà jókòó, wọ́n ní ìfádàtúkà mínkà wọ ilayka. So ẹ̀yin náà lẹ́nu nǹkan yín, ọ̀dọ̀ ẹ̀yin náà la tún padà sílé ní Sheikh Abdulrazak, ẹ̀yin lẹ́nu nǹkan yín o, ọ̀dọ̀ yín náà la wá wá tabarrukan láti pé ìmáàmù àgbà tuntun tọ́lọ̀ yàn fún Ìlọrin. Tán bá ní Àwọn wo lọ́lọ́run fi dùnnú jù? Ẹ̀yin ni number one. Àwa wá láti wá mú ìmáàmù náà ní ó kọ àwọn bàbá wa, my Lord Kọ́dùkù dot al-Muhtaram Hafizahullah Sheikh Idris Harun. Àwọn ní gbogbo jàmáà ni wọ́n mú ọwọ́ bàbá, wọ́n fi lé àwọn afáwa Sheikh Abdulrazak Rosmiyan pé oore tọ́lọ̀ ń ṣe fún yín ni o látọ̀dọ̀ ọlọ́lá wa mai martaba.
Sheikh.
Ṣe
Sheikh.
Blessing.
ما يعصمك من الناس لا تعرف.
Kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lo oore náà pẹ́ ọlá nàbọ̀wá Muhammad. Bí àwọn tó ṣáájú bó ṣe dáa tó tí wọ́n yìí kó tún dáa jù bẹ́ẹ̀ lọ, ká lò ó pẹ̀lú ẹ̀mí gígùn àtàláfíà ara. So mò ń fi ọ̀wọ̀ àti àpọ́nlé pé àwọn bàbá wa Kọ́ọ̀dì Kudot, kẹ dákun, kẹ bá wa dìde, kẹ wá mú ọwọ́ ìmáàmù àti àwọn bàbá wa.
Bá a ṣe máa ṣe ọgbọ́n náà láti máa ń fún ọ̀yá prof ẹ mọ̀ bọ̀ àbá jẹ́ tó rẹ̀ tí wọ́n bá ṣe máa ṣe ọ̀yá.
Ẹ̀rọ sọ gbọ́dọ̀ nǹkan.
Sálàmì kẹrin.
Ọ̀yá mọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. A dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run, a tún dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run, a tún dúpẹ́ fún Ọlọ́run. Ìgbà tí àwọn afáwa ọlọ́pàá ìwà tí wọ́n fẹ́ gbọ́rọ̀ kalẹ̀, wọ́n gbé kalẹ̀ yìí pé bàbá wa ọlọ́lá wa, àrólé àwọn àgbàlagbà tó tún jẹ́ custodian fún Islam lórílẹ̀‐èdè wa àti nílọrin. Àwa ni wọ́n gbé wa dìde pé ká wá ṣe eléyìí, àwọn náà ni wọ́n ṣe iṣẹ́ yìí. Wọ́n wá sọ pé ńgbà míì tí wọ́n bá ṣe é báwọn, àwọn míì lè sọ, àwọn èèyàn lè máa dìde pé kó máa kù sínú. Kódà àjòkó bìkan ní àná àbí ìjẹta, wọ́n tó wá sọ fún wọn ní tí bàbá ọba lórí ṣe, Ọlọ́run gbà púpọ̀. Àwọn ọlá èèyàn kì í súnmọ́ wọn, àwọn máa ń fàyà mọ́ra. Èyí bí olùsọ pé mo súnmọ́ bàbá ọba lórí, àmọ́ wọ́n fà mí mọ́ra. Fífà tí wọ́n fà mí mọ́ra, ó jẹ́ kí n lè rí àṣírí kankan lára wọn pé nínú tọ́lọ́hun tó fà níbi wa Muhammad tó sì pàtàkì jù tó sì wà ní Quran náà ní Sakina. Àsakina yẹn ọ̀nà mẹ́ta ni wọ́n ti dákọ̀ rẹ̀ níbi Suratul Fatah. Ọlọ́run fún bàbá ọba lórí ní Sakina, ó sì fún wọn ní ìfarabalẹ̀, ó sì fún wọn ní bọ́ọ̀dù nasari tá a pè ní fìràsà pé ká wọ̀ kankan báyìí, ká sì ṣe nǹkan kó sì ṣe déédéé. Ọlọ́run ló kọ̀ bù wọn. Bíbù tọ́lọ́run bù wọn yìí iná ló ṣiṣẹ́ lẹ́sìn. Ẹ wá ní àdúrà tá a tún ṣe fún wọn lábẹ́ wallahu ya'simuka minan nas. Pàtó Ọlọ́run sọ pé bismillahir rahim ya ayyuhar Rasul balligh ma unzila ilayka min rabbika. Bàbá ọba lórí níjọ́ tí wọ́n ti dá yìí ni wọ́n ti jẹ́jẹ́ níwájú Ọlọ́run wípé èyí tó kù Ìsìlámù làwọn fi ṣe, èyí tó kù àwọn fi dáàbò bo ìlú yìí àti Nàìjíríà, èyí tó sì kù náà ni pé àwọn ò fi tọrọ wípé ìfẹ́ àtàsìkì kọ́lọ́hún gbé sí ìlú yìí. Wọ́n àwọn bíi ìlísì àfáà sọ fún mi, ó ní kébì wó kì ó ní gbogbo tí ń bẹ bí ìjìnlẹ̀ Lárúbáwá ni. Pàtàkì adé ọmọ yín náà tẹlifíṣàn tá a bá Lárúbáwá náà ní sọ pàtàkì àtúndé bí bákan náà àbáyé dúpẹ́ fọlọ́ láì bàbá àsìkò jẹ́. Ọba pẹ́ sí kinní yìí, a gbọ́n kankan, ẹ̀yin tẹ́ súnmọ́ bá ẹ bọ́ bá sọ̀rọ̀, ọba wòye ni, ọba wòye ni. Nígbà tí wọ́n á wòye tí wọ́n sì fi ó sì ṣe déédéé déédéé tó ṣe yìí náà lọ́lọ́run fi ṣe kòńgẹ́ àwọn afáwa. Afáwa Ìbádọ́mà ẹnìkan ní kọ́dísírùtùhù wọ́n sì yóò fún èyí mọ̀gìmádà.
Jagunjagun lẹni tí ń sọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń lọ kì í idà rẹ̀ ń bẹ nínú àpò kò tí ì yọ jáde. Òun jókòó tì bí èèyàn gbádùn rẹ̀. Wọ́n nazartu ilayhi wọ́n sì yóò fò dáàmú. Níjọ́ tuntun wà lójú ogun tí idà yẹn tó ń da ẹ̀jẹ̀ ṣòro ṣòro ṣòro. Òun ò tó súnmọ́, àmọ́ òun wò lọ́kàkà báyìí. Wa kana ahsana khalqillahi kullihim. Wa kana ahsana ma ahsana ma wa kana ahsana hasan àṣìyàmù. Ní tó dáa jù, tó dáa jù lára rẹ̀ náà ni àṣìyà. Ọlọ́run ó ní kí ọmọ tẹ́ bí wọ́n ní farabalẹ̀, wọ́n ní ojútì, wọ́n gbà fọlọ́run. Oore yìí oore tó tóbi ni. Èmi dẹ̀ mọ̀ yí pé gẹ́gẹ́ bí àwọn tá a ṣe tàtàkù tá à ń wù yìí sí Ìlọrin yìí, nínú àwọn ọmọ kéékèèké àfa tọ́lọ̀ ń yọrí tí wọ́n gba bí iṣẹ́ ìjọba lọ bí tiwa, tí wọ́n dúró wípé ibẹ̀ náà làwọn ti jẹ́yàn, inú wọn làáfà àwọn ìgbàdúmọ̀ wa. Kò wá tí ìsẹ́ni kankan nínú àwọn ọmọ kéékèèké yẹn tọ́lọ́run tí ìjọrú kaba yẹn lọ́dọ̀. Ọlọ́run ló mọ ibi tí ma kullu fadli biyadillahi yu'tihi man yasha. Ẹni tó bá wọ Ọlọ́run ló máa ń fún. Yakhtassu bi rahmatihi man yasha. Níjọ́ kan àwọn bàbá wa ìbádùn wọn ń ṣe nǹkan, bàbá wájọ́ náà, mo wá ń wò yín, mo wá ń wò wọn, mo wá ń wò wọn báyìí, mo wá ń fi wọn tọrọ, mo ní àwọn ọlọ́run àṣàánú èmi náà o, kí bàbá yìí wá sí fọlọ́run tó tó báyìí. So àbáyé dúpẹ́ fọlọ́run. Iṣẹ́ tí wọ́n bẹ̀ mí, iṣẹ́ bàbá ọba lọ́run ni wọ́n bẹ̀ wá. Àwọn kan pè wá, wọ́n sọ pé ẹ̀yin ò ṣe jókòó lé, ó mú ìmáàmù àgbà wá bá yín lé. Wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn àwọn kan, wọ́n sọ fáwọn kan. Wọ́n sọ pé bàbá ọba Ìlọrin, òun ló ní gbogbo wa, òun ni bàbá wa, òun ló sì pa wá, òun ló ní ká fi kíní yìí, ká ṣiṣẹ́ yìí, a sì dìde sí i. Lẹ́yìn náà, a wá rí i pé àáfàá wa Bádùmọ̀ fúnra rẹ̀ wọ́n fẹ́ máa ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Àdìs kan tí ìmọ̀ sáà mẹ́kọ́ bọ̀ sókùn ni. Wọ́n ní masarahu an yakuma
An
yatamasala an-nasu lahu qiyaman falyatabawwa maq'adahu fin nar. Gbogbo ẹni tí bá ti ń gapá, tí bá ń ṣe wọ̀nàwọ̀nà yìí pé kó sáà rí mi, kó sáà rí mi, tó bá dé àwùjọ, ẹ fi ibi tó jókòó nínú jahannama hàn. Tí ẹ bá ṣe pé àwọn tọ́lọ̀ ń gbọ́ láyè fún irú àwọn ọba lórí, irú àwọn tí ó máa irú àwọn afáwà tó jókòó tọ́lọ̀ ń gbé wá báyìí. So inú wọn ní afáwà wà, wọ́n wá ń sá sẹ́yìn, wọ́n sọ pé tábà di báyìí o, ẹ̀yin ló ṣe báyìí o, ẹ̀yin ló ṣe báyìí, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣe léyìí tí a fẹ́ ṣe. Àmọ́ ló kọ́ bàbá wọn bá lọ rí. Ló kọ́ àfá àgbà, àfá àgbà, bàbá wa Shehu Alimi, fa inna sayyida al-qawmi, ẹni tó dé lórí ìjọ, man kana alima, àfá náà ni. Walau lam yakun fi ahlihi bí hasibi, kó lábàá bàbá mọ̀ bí tí ń bọ̀. Ká tó wá gbé àmọ́ bí tí bàbá ti ń bọ̀ lọ́hùn. Idha halla ardan asha fiha bi ilmihi wa ma alimun fi baldatin bi garibi. Láwọn afá wa ti dénú kan wọ́n bá dé. So lóòkọ́ bàbá wa Sheikh Alimi, ẹ dìde. Lóòkọ́ bàbá wa àfá àgbà.
Ẹ má gbàgbé tí bàbá mufti wọ́n wà nù àwọn tí
Bẹ́ẹ̀ ni, ẹ ìlú ìpò tí kẹ́ ti fi bí gbogbo wa. Bàbá wa mufti lóko tí wọn náà. Tí bàbá náà bá ọba lórí yẹn tọ́lọ́hùn sì jẹ́ kó sì nǹkan yẹn rí. Tí gbogbo wa náà gbà fún lóko rẹ̀. Lóko gbogbo àwọn àgbàlagbà nílọrin. Lóko àfáà wa Ubandoma.
Àfáà Allah.
Ubandoma fi hadhihi al-buq'ati al-mubaraka. Ibi pẹ̀lú wọn náà láti ṣe bàbá ẹ̀ sábà afọwọ́lé pẹ̀lú ẹ fọwọ́ sí. Nǹkan yín ni yóò àfún yín o, nǹkan àwọn ní o, Ọlọ́run wa dá padà, ó gbé wá fún yín.
هذه بضاعتكم ردت إليكم. يا سلام.
Ọlọ́run máa ṣàfi àlùbáríkà sí. Àmín. Ọlọ́run máa ṣàfi àlùbáríkà sí. Ọlọ́run máa ṣàdúró tì yín. Ọlọ́run máa ṣàfún yín ṣe. Wala bisimilahi rahman rahim. Àyà wa bàbá rẹ̀ nínú àlàkè pé yá ayyuhal ladhina, yá alladhina, bisimilahi rahman rahim.
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك
من الناس.
والله يعصمك والله يعصمك من الناس.
من الناس.
إن الله لا يهدي القوم الظالمين. بارك الله فيك.
Allahu akbar. Alhamdulillah.
Jọ́sí ẹ̀yọ́ ẹ̀bí mẹ́rin ọgbọ̀n sí ọ̀rẹ́ fi jẹun títí wọ́n sáfà àyòkù mọ́mú. Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹjá ya fọ́tò náà, ustaz. Prof. Bàbá bàyà. Ọ̀yà.
Sẹ́mi.
Túlẹ̀ ẹ̀ lé tébù yẹn. Ọ̀yà. Bàbá Mọ́gàjí. Ọ̀yà. Mọ́mú wà á.